Aláròye máa wí o.
Irú àwọn ọlọ́pàá tá a fẹ́ ní Nàìjíríà nìyí o. Bá a bá nírú ọlọ́pàá bíi Ibrahim Sini yìí, Nàìjíríà yóò dáa ni o. Ní tòdodo, ó dìgbà táwọn ọlọ́pàá bíi Ibrahim Sini yìí bá pọ̀ dáadáa láàrin àwọn ọlọ́pàá wa kórílẹ̀-èdè wa tóó lè dáa. Kí ni Ibrahim Sini ṣe tẹ́nìkan ò ṣe rí? Ibrahim Sini ṣohun tógunlọ́gọ̀ àwọn ọlọ́pàá Nàìjíríà kì í ṣe. Ó ṣohun táwọn olóṣèlú ilẹ̀ yìí kì í ṣe. Ó ṣohun tọ́pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà kì í sì í ṣe ni. Ọ̀daràn kan tó wà lákọlò àwọn ọlọ́pàá ní kí Ibrahim Sini wàá gba 150 mílíọ̀nù náírà, 150 million, kí wọ́n jẹ́ kóun sá lọ sílùú òyìnbó, kí wọ́n sì dojú ẹjọ́ tí wọ́n pòun rú. Ṣùgbọ́n ọkùnrin ọlọ́pàá náà kọ̀, kàkà kó sì gbowó lọ́wọ́ ẹ̀, ó túbọ̀ tú u fó sí i ni. Wọ́n dè é ní ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ òfin sí i, wọn ò sì jẹ́ ó bọ́nú kinní náà láé. Akíntóyè Akíndélé lórúkọ ọ̀daràn náà. Lọ́dún 2003 ni wọ́n sì mú un. Bí wọ́n ti mú un ni wọ́n gbé e lọ sílé-ẹjọ́ gíga kan làbújá. Níbẹ̀ wọ́n ti ní kí wọ́n lọ́ọ́ fi í pamọ́ títí tẹ́jọ́ rẹ̀ ó fi bẹ̀rẹ̀ ní pẹrẹwu. Àmọ́ òun fẹ́ẹ́ gba kọ́nàkọ́nà, ó fẹ́ kọ́lọ́pàá tó wà nídìí ẹjọ́ náà, Ibrahim Sini, bóun dojú ẹ̀ rú, kóun sì sá mọ́jọba lọ́wọ́. 150 million, 150 mílíọ̀nù kì í ṣòwò kékeré rárá. Owó tó lè tún ṣe àtìṣẹ́ débì kan ni. Ó sì lè sẹ́ni tówó oṣù rẹ̀ ò tó 200,000 náírà lóṣù dèèyàn gidi láàrin oṣù kan sí kejì. Ohun tákíntóyè ṣe sọ fọlọ́pàá náà pé ṣó fẹ́ẹ́ lówó, bóun lè sọ dolówó lẹ́sẹ̀kẹsẹ̀ bó bá ti lè ṣohun tóun fẹ́ nìyẹn. Àmọ́ Ibrahim ní òun ò lè gbowó kan tí ò ní jẹ́ kóun sùn tàbí èyí tí ò ní jẹ́ kóun lè dojúkọ Ọlọ́run òun láti gbàdúrà sí i. Ibrahim lòun rò pé bákíntóyè ò bá jìyà ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀, àkóbá ní kinní náà ó jẹ́ fọ́pọ̀ ọmọ Nàìjíríà. Ìyẹn lòun ṣe kówó tó fẹ́ẹ́ gbé fóun, tóun kò sì bòwò ọ̀daràn náà mọ́lẹ̀, tóun fi tú u láṣìírí síta. Ṣé ẹ rí i, kò síbi tíwọ́ ọ̀daràn ò sí o. Àwọn ìlú òyìnbó tá à ń pariwo yìí gan-an, àwọn ọ̀daràn tí wọ́n wà ńbẹ̀ gbóná jáwọn èèyàn tiwa lọ dáadáa. Àwọn náà láwọn olóṣèlú olè, wọ́n láwọn aṣòfin tó ń jalè, wọ́n láwọn kánsẹ́lọ̀ tó ń kówó jẹ, wọ́n sì láwọn mínísítà alájẹbánu. Ṣùgbọ́n wọ́n lófin àtàwọn agbófinró gidi ń bẹ̀. Bólóṣèlú tàbáráàlú kan bá ti jalè, tọ́wọ́ ti tẹ̀ ẹ́, kò sọ́nà kan tó lè gbà yọ mọ́, yóò jìyà ẹ̀ṣẹ̀ ní gbangba ṣáá ni. Bójó lóṣèlú ni, kódà kó jẹ́ ààrẹ wọn ni, lójú gbogbo aráàlú ni ó ti ṣẹ̀wọ̀n. Tẹ́lẹ̀ yìí ó sì járìí kọ́gbọ́n fún gbogbo ẹni tó bá tún nírú ìwà ọ̀kánjúà bẹ́ẹ̀ lójú. Ohun tí kì í jẹ́ kíwà ìbàjẹ́ gbilẹ̀ lọ́dọ̀ tiwọn nìyẹn. Gbogbo eléyìí sì rèé, àwọn agbófinró ní í jẹ́ kó ṣẹlẹ̀. Àwọn agbófinró tí kì í gbowó ẹ̀yìn, tí wọn kì í fi rọ́bà òdodo mọ́lẹ̀, tó jẹ́ nìkọ̀ọ̀kan tó bá ṣe bẹ́ẹ̀ nù wọn, ìyà tí ó jẹ́ yóò ju tàwọn aráàlú lásán tí ó mọ̀ ń pa òfin lọ. Ó pẹ́ táwa ti máa ń sọ ọ́ pé bílùú kan bá dáa, táàbò tó péye wà ńbẹ̀, àwọn ọlọ́dẹ ibẹ̀ ní kẹ́ ẹ kí. Lára olórí ìṣòro tí Nàìjíríà sì ní ni pé àwọn ọlọ́dẹ olè, àwọn agbéwìrì làwa fi ṣọ́lé, àwọn gàárà ọlọ́ṣà la fi ṣaláàbò ilé wa. Níbikíbi táwọn agbófinró bá ti járúfin fúnra wọn, ibẹ̀ kì í ní ìlọsíwájú rárá, kò ṣeé ṣe. Àwọn arúfin ló pọ̀ nínú àwọn tá à ń pè lágbófinró níbí. Àwọn èèyàn gidi inú wọn ò tó nǹkan rárá. Bó bá jẹ́ pọ̀daràn nínú wọn kò pọ̀, ọ̀rọ̀ wo ò ní rí báyìí rárá. Ṣùgbọ́n àwọn ọ̀daràn paraku ni wọ́n pọ̀ nínú agbófinró Nàìjíríà jáwọn èèyàn gidi lọ. Nítorí páwọn ọ̀daràn ti pọ̀ jù wọ́n lọ yìí, àwọn èèyàn gidi kì í lẹ́nu nínú ọ̀rọ̀. Àwọn ọ̀bàyéjẹ́ yìí ni wọ́n sì máa ń tètè ń gòkè, tí wọ́n ó lẹ́nu ọ̀rọ̀, tí wọ́n ó sì máa rágbèéga kíákíá. Ìwà àbàjẹ́ yìí ni Ibrahim Sini kò hù. Ìyẹn náà ló sì ṣe jẹ́ èèyàn gidi lójú tiwa. Agbófinró tààrà, ọlọ́pàá tó ṣe é mú yangàn láwùjọ. Iléeṣẹ́ ọlọ́pàá náà sì ṣeun tí wọ́n fi hàn páwọn mọ rírì ìwà òdodo tó hù, tí wọ́n fún Ibrahim Sini nílé, tí wọ́n sì fún lówó. Eléyìí yóò jẹ́ káwọn tó jẹ́ gidi nínú àwọn ọlọ́pàá túbọ̀ múra láti máa ṣòdodo wọn. Àwa kan sáárá sí Ibrahim Sini o, a sì dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ ọlọ́pàá àtàwọn ojúlùmọ̀ láàrin ìlú tí wọ́n fẹ̀mí ìmoore hàn sí i. Bẹ́ẹ̀ la fàsìkò yìí rọ àwọn ọlọ́pàá olè, àwọn ọ̀daràn tí wọ́n wà nù EFCC pé kí wọ́n fi tọkùnrin yìí ṣàwòkọ́ṣe. Ìbùkún Ọlọ́run ní í múni là láì fi làálàá kún un. Kí gbogbo ọlọ́pàá fòótọ́ inú ṣiṣẹ́ wọn.
Ó dájú pé gbẹ̀yìn ẹni tó bá ṣe bẹ́ẹ̀ yóò padà wàá dáa ni. Ó ṣojú mi kọ̀rọ̀ nìyẹn o nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.